Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ní ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ àrùn tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọ̀là àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbàgbé àwọn. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa ilé mùsùlùmí, bó ṣe kó jẹ́, bó ṣe kárí ilé mùsùlùmí. Tá bá fẹ́ ya àwòrán ilé mùsùlùmí, ó gbọ́dọ̀ yàtọ̀ sí ilé ẹni tí kìí ṣe mùsùlùmí. Àwòrán yìí ń bẹ ní Al-Kùránì tọ́lọ́ ń tó lọ́kọ̀ọ̀kan fún wa. Nínú rẹ̀ náà ni pé ní ilé mùsùlùmí ó gbọ́dọ̀ ní ìpáyà Ọlọ́run ọba. Ọkọ gbọ́dọ̀ páyà Ọlọ́run ọba, ìyàwó náà gbọ́dọ̀ páyà Ọlọ́run ọba, torí kábà bí àwọn ọmọ tó páyà Ọlọ́run ọba. Wa batha minhuma rijalan kathiran wa nisaa wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Lẹ́yìn náà wáyé, Ọlọ́run ìrí gbogbo ń tà ń ṣe pátápátá raqiba, yóò sì san alẹ́ sàn rẹ̀. Torí náà ńkọ́, ẹ jẹ́ ká rí pé ní apáyà Ọlọ́run nínú ilé wa. Gbogbo ń tá bá ṣe, ká ṣe lórí ètò ìlànà Al-Qur'an àti ìlànà òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, òun là ń pè ní ìpáyà Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì, ìfẹ́ gbọ́dọ̀ wà láàrin ọkọ àti ìyàwó. Kíyàwó má fẹ́ ọkọ nítorí nǹkan ilé ayé yìí, kọ́kọ́ náà má fẹ́ ìyàwó nítorí nǹkan ilé ayé lásán. Fẹ́yàwó rẹ̀ torí pé ló jẹ́ mùsùlùmí, ó sì nífẹ̀ẹ́ rẹ̀, òun náà sì nífẹ̀ẹ́ rẹ̀. Torí Kùránì kò tíjú láti ṣàlàyé ní tí ń jẹ́ fẹ́ láàrin àwọn méjèèjì. Ó ní wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja wa ja'ala bainakum mawadda wa rahma. Ìfẹ́ tó kún, ìfẹ́ tí ẹ̀ ní gbọ́dọ̀ tó lè túnú lédè Yorùbá, mawadda kò ní túmọ̀ lédè Yorùbá. Torí tó bá nífẹ̀ẹ́, mahabbat, ìfẹ́ tó kún, ìfẹ́ tó pé, ìfẹ́ tí Ọlọ́run fúnra ara rẹ̀ kan lẹ́sàlẹ́sà fún ọkọ àtìyàwó. Àtàánú, àtàánú, ọkọ ó ṣàánú ìyàwó, kí ìyàwó náà ṣàánú ọkọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí ń darí ìjọba nínú ilé ọkọ ni. Kódà kó má lówó, kó má nímọ̀, kó má lọ́lá, ó ní ọ̀gá, ó ní ń darí ètò, ó ní dráìvà tó wà nínú ilé, tó bá ní kí ó ṣẹlẹ̀ nínú ilé ní ó máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ò rí bẹ́ẹ̀ lónìí. Alájà tó ti lówó, òní ò máa darí ètò. Ẹ má ṣe báyìí o. Kódà ó lè ní àbọ̀ ọ̀bọ̀n tí ń wí níbi tó lágbára dé. Ìwọ lọkọ, ìwọ lọ̀gá, ìwọ lolórí. Ar-rijalu qawwamun. A gbọ́dọ̀ bí tàwọn ilé ìbò táà ní mẹ́ntí ń darí ilé nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ darí àwọn ìyàwó ní ń balẹ̀ jẹ́. Àwọn ọmọ náà wá dìde láì ní tẹ́rìbí àwọn onípayọ́ Ọlọ́run. Torí náà ẹjá ṣọ́ra, àìsẹ́ ìbò mùsùlùmí ni wá. Kùránì ti tọ́ka sí tó ẹka ṣe. Ẹjá kúlẹ̀ wá sí dáadáa. Lẹ́yìn náà, Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, Ọlọ́run ló ń fún wa. Lẹ́yìn ìdarí, jíjẹ, mímu, aṣọ wíwọ̀, ilé, ìwọ lọ́ọ̀fù kí débi tí Yorùbá ìpè ní lọ́rẹ̀ mú tọ́rọ́ Kẹ́mi náà mú tútù àrọ́rá o. Ìwọ ní tíyàwó rẹ̀ bá ràn ọ́ lọ́wọ́ nípa ń tẹ́ ẹ̀jẹ̀ nínú ilé, ó kàn ràn ọ́ lọ́wọ́ ni. Ní tí ṣẹ̀rí àkọmọ́kùnrin ní pẹ̀lú ìwọ lọ́ọ́ gbé gbogbo rẹ̀ pátá. Ńlọ ìfà tọ́lọ́run fi ní káwọn obìnrin kí wọ́n máa gbé nínú ilé, kí wọ́n máa jáde, ìta ń pèlẹ́ hà. Kí wá fẹ́ ha kóbìnrin ọmọ jáde. Tí ó bá jáde, Islam la àwọn ìlànà kan tí ó gbà jáde. Ó lè lọ rèé ṣiṣẹ́ dókítà, ó lè lọ rèé ṣiṣẹ́ olùkọ́, ó lè lọ rèé ṣiṣẹ́ kátàkárà tó wọṣọ tó dáa. Tẹ́ bá ti rí ẹtì mẹ́pẹ́lẹ́ tó ń pààyàn ọ̀rọ̀ ni. Wala tabarrajna tabarruja jahiliyyati ula. Kó má jáde ìjáde àwọn aláìmọ̀kan. Àwọn aláìmọ̀kan ìjáde wọn ló pọ̀ lónìí. Tẹ́ẹ̀rí tó bí ó wọ aṣọ tó fún gbogbo ara rẹ̀ lẹ́wọ̀n. Ó sì ti lọ ájí lẹ́mẹ̀ta. Tó láǹfààní ájí rẹ̀. Ṣé wá rí dáadáa tọkùnrin ṣe tóbìnrin ládàá rẹ̀ ò ló ń kà. Ànábì ní ẹ máa ṣe dáadáa sáwọn aya yín. Ẹ̀yin olóore jù lọ́dọ̀ Ọlọ́run ọba nínú yín, ó lẹ́ni tó dáa jù lọ́dọ̀ Ọlọ́run ọba fúnyàwó rẹ̀ àtàwọn aya rẹ̀.
Àbáwọn ìyàwó rẹ̀. Ó ní khairukum khairukum li nisaihi, khairukum khairukum li ahli, wa ana khairun li ahli. Ó lẹ́ni mo dáa jù fáwọn ìyàwó rẹ̀. Òjísọ́lá Muhammad. Tó imọ́ kéré tó bá fún ìyàwó rẹ̀ tó jẹ, Ọlọ́run ọba yóò ní àmàlàkà ẹ̀kọ́ ládá fún lára tó pọ̀. Nítorí náà kọ́ ẹja ṣe àkíyèsí tó pọ̀ nínú ilé, ẹja tọ́jú ilé wa, ẹja tó ilé wa nípò Islam. Tá a bá tó, tá a bá rí tò, ilé gbogbo wa bá tò, ìjọ náà tò. Gbogbo ẹni tí ń ṣàìdá níjọ lónìí, wọ́n nílé ilé wọn bá dáa, ó yẹ káwọn náà dáa. Àmì Ọlọ́run ọba tó ọlá rẹ̀ ga, kó mọ́ ṣàìtò ilé ìlú ẹnì kọ̀ọ̀kan wa fún wa. Àmín.